Dúpẹ́ oore àná, ìyẹn àgbà ńlá ńlá. Ẹni bá dúpẹ́ oore àná o, ìyẹn àgbà ńlá ńlá. Tọ̀rọ̀ lọ́wọ́ fẹ́ hùn méjì tọkọ ọjà ọpẹ́. Tọ̀rọ̀ lọ́wọ́ fẹ́ hùn méjì tọkọ ọjà ọpẹ́. Mọ̀rọ̀wọ̀ àánú Olúwa mo rí nínú ayé mi o. Mọ̀rọ̀wọ̀ àánú Olúwa mo rí nínú iṣẹ́ mi o. Jíjẹ mímu ní ìrọ̀rùn la ṣe ń dúpẹ́ fọlọ́run. Níná lílo ní ìrọ̀rùn la ṣe ń dúpẹ́ fọlọ́run. Èrò àjọ tọlọ́run la bá ń dúpẹ́ fọlọ́run. Ẹni bá mọ́rí Ọlọ́run o, ẹni bá mọ́rí Ọlọ́run o, ẹ jẹ́ kó nàwọ́ sókè kó dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run, ẹ̀yà jẹ́ kó nàwọ́ sókè kó dúpẹ́. Ẹ jẹ́ kó nàwọ́ sókè kó dúpẹ́. Subhanallah walhamdulillahi o. Asitagafurula. Allah Allah Allahu akibaru. Ẹ̀yánu kájọ wí kájọ wí sùn.
شيخ شيوخ زماني أميرنا ذو المعالي سقامنا ذو الكمال حفظه الله دوما من كل شر رجال. أدعوك رب سلامي فكن سلاما لشيكي ساقا في دال دواتي بداية لسلامي. إياك أدعو رقيبا وإذ عليك اتكالي. كل دعاء مجيبا إلى مواكم بك يا ربنا يا إلهي اغفر لشيخ الإلوري، اغفر لشيخ الكما أماتي، اغفر لشيخ المآلي، اغفر لشيخ اليقيني ورحمك لفتى عيسى عليكم صلينا في زمرة المرسلين.
Bàbá Ṣéwù lè Ọlọ́run bá foríjì wọn. Bàbá Ṣéwù Kàmálì Ọlọ́run dákun bá Bàbá Ṣéwù Máàlì Ọlọ́run dákun bá foríjì bá kẹ́ wọn. Bàbá Ṣéwù Yẹ̀kínní Ọlọ́run bá fọ̀run kẹ́ wọn. Àlífà wa Ìsá Ọlọ́run dákun mọ́tò bá kẹ́ wọn papọ̀. Ọlọ́run dákun gbogbo wọn, Ọlọ́run dákun mọ́tò bá jókòó lẹ́wọ̀n yẹn síbi.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم.
Àrísùn alaykum bil mu'minina ra'ufur rahim.
A'udhu billahi minash shaitani rajim.
الله
Bismillahir Rahmanir rahim. Wa bihi nasta'in.
الله.
Gbogbo olóríire kó bá mi sọ pé Allahumma salli
اللهم صل
اللهم صل
ala sayyidina Muhammadin
على سيدنا محمد
على سيدنا محمد
wa ala alihi
وعلى آله
wa asahabihi
وأصحابه
وأصحابه
wa sallim.
وسلم.
وسلم.
Àmín.
آمين.
Mo kí àwọn àlùfáà látọ̀dọ̀ bàbá wa àgbà, èyí tó jẹ́ pé Ọlọ́run ti ní ká máa pàdé láti ọjọ́ tó jìnnà tí a dẹ̀ rí ìbàjẹ́ ara wa. Àpadà sí aburú ọlọ́mọdé ọ̀tọ́ sí yín.
آمين.
آمين.
Mo fi bàbá àgbàlagbà kí gbogbo ẹ̀yin àlùfáà. Ọjọ́ ti lọ, wáàsí ò ti tún ṣeé ṣe ibi tí wọ́n bá ti ń há oúnjẹ. Àwọn ará Owódé wọ́n ti ń há oúnjẹ. Tábà ní sọ̀lú alánàbí Karim nísìn yọ̀nyọ̀nyọ̀nyọ̀nyọ̀ wọ́n jẹ́ àṣẹ kálímọ́tò sàádà agbára. Torí náà afọ́jú ò lè ríran, àdìtí ọ̀gbọ́yàgò, ẹni ibi ń pa ọ̀gbọ́ wàásù. Subhana rabbika rabbil izzati amma yasifuna. Ó dijọ́ mi ọjọ́ rí sọ̀lú alánàbí Karim.
والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Wọ́n fúnra rẹ̀ lọ há oúnjẹ.
قل بفضل الله وبرحمته فبذلك قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون.
Gbogbo olóríire ẹ bá mi sọ pé Allahu akibaru.
Allahu akbar.
Subhanahu khaliqal baraya.
سبحانه خالق البرايا.
Allahu akibaru.
الله أكبر.
Sakaritu dafi alibalaya.
شكرت دافع البلايا.
Olúwa mo gbé ọ tóbi.
Allahu akbar.
Àwọn ọkùnrin àwọn ò lè gbọ́ lọ́hùn tóbi.
Allahu akbar subhanahu khaliqal baraya.
Ẹ̀yin obìnrin ẹ̀yin ẹ̀nà wọn mọ́lé.
Allahu akbar shakartu
دافع البلايا.
Àwọn obìnrin gba 10 10, àwọn ọkùnrin gba 3/10. Ẹ gbọ́ lọ́hùn tóbi. Àwọn obìnrin àwọn ọkùnrin gba 7/10. Ẹ̀yin obìnrin ẹ wí tiyín. Àwọn obìnrin gba 100/100. Olódo lẹ́yìn ẹ gbọ́ lọ́hùn tóbi ká gbọ́. Àwọn ọkùnrin náà mọ̀ ta ráńgbáráńgbá, ẹ tún gbé dóbi kí n gbọ́. Ẹ̀yin náà gba 100. Àwọn olódo wọ́n ń bóbìnrin ṣe competition, inú wọn ń dùn. Ọba tí mo ní ẹja gbé tóbi.
Allah.
Ẹ̀yin obìnrin tẹ́ ẹ ṣe gèlè bí ewé ọ̀gẹ̀dẹ̀ yìí, ẹ wá bí jókòó. Kí ló dé? Òrì aṣẹ́wó láàrin àwọn ọkùnrin lọ́lọ́ dúró sí.
Subhanahu khaliqal baraya. Allahu akbar shakartu
شكرت دافع البلايا.
البلايا.
Sẹ́ẹ̀rí ìní tó ń ha oúnjẹ yẹn. Obìnrin tó dàbí igi ẹ̀gẹ́ yìí, kí ló dé?
الله أكبر سبحانه خالق البرايا.
Ẹ wo gèlè rẹ̀ bí èso ọ̀pẹ. Tábà wá ní kí ni àfa oníwàásí wí, wà wá sọ pé àfa yẹn ń sọ pẹ́tẹpẹ́tẹ, ìwọ náà ń gbọ́ yánnayànna.
يا سران زالبي حتى لا إراك له.
Ahlan bi shay. Ah, Olúwa o, mo yìn ẹ́ lógo, ẹ̀ẹ́dẹ̀ bá yìn lọ́n lógo.
Allahu akbar subhanahu khaliqal baraya.
Má di alọ́wọ́ àti sọ̀rọ̀ Ọlọ́run, kí ló ń sọ ọmọ yìí báyìí? Má bọ̀, fi pọ̀pá yẹn lé lọ́wọ́,
Allahu akbar.
شكرت
òrìṣẹ́ tó ṣe nù mọ́ tẹ̀lé mi kiri. Bàbá tó mọ yìí Ọlọ́run, ó ti jókòó nbí tọ́lọ́run, ó ti gbé pọ́n, ọ̀wá tó ń dà wọn láàmú, ẹ wò go rẹ̀ bíi taláǹgbà.
Allah. Allahu akbar subhanahu lam yamut katima.
La ilaha illallah, ẹ̀ẹ́dẹ̀ lè bá mi yìn lọ́run lógo.
Allahu akbar la yazalu mulku kidima.
قدما
Ọba tí mo ní ẹ jẹ́ àgbẹ̀ tóbi, òun náà ni ọba tó jẹ́ pé ó ń sọlá ọlá dáadáa, ó ṣe lọ́kànrin.
Allah.
Èyí tí mo bá fi ṣàìdá níbẹ̀ máa sọlá tó bó ṣe wù mí, mo ṣe kọ̀sábò sínú ẹ̀.
Allah.
Ọba tó wá wò wá nínú ọlá rẹ̀ tí ò sọlá kọ́lá fún wa, ẹ̀ẹ́dẹ̀ bá mi kan sáárá sí i.
Allahu akbar subhanahu khaliqal baraya.
Tó bá yẹ pé ọjọ́ orí la fi ń pín ní sẹ́rù eléyìí tó gbogbo wa pé Ṣùgbọ́n láti àṣàlí lọ́hùn lolúwa mi ti ṣe lọ́ba.
Allah.
Bó bá pè yín tẹ́ ẹ̀ bá dá lóhùn, olúwa rẹ̀ ó jẹ́ gbàsán Ọlọ́run ẹgbọ́n lọ́hùn tóbi.
Allahu akbar. Shakartuhu dafi albalaya.
Ọba tí mo ní ẹjẹ́ àgbé tóbi, ó ṣe wá lóore níjọ́ tá ń bọ̀ wá sílé ayé. Ẹnì kọ̀ọ̀kan nínú wa a ní ọ̀tá tó lé ní 6 million, torí wípé àtọ̀ tí ọkùnrin máa dà sọ́dọ̀ obìnrin kó tó lè doyún, kòkòrò tí ó dọmọ tí ń bẹ̀ǹbẹ̀ jẹ́ 6,006,666. Irú ọkùnrin tó sẹ̀nu bíi sálámáyì, ó wá fẹ́ràn kíni ọ̀hún lọ́ba lọ lẹ́ẹ̀mẹ́ta.
La ilaha illallah.
Ṣe é mọ̀ wípé irú kòkòrò tírú ẹni yẹn produce ó ti di 18,018,000 and some numbers.
Allah.
Tá à ń wí fún ọ tó òjókòó jẹ́jẹ́, bí ẹ bá ilé kì ọ mọ́lẹ̀, ó bí 6 million ọmọ.
Allah.
Ìta ń wí fún ẹ tó ń ṣe wéréke wéréke wéréke. Ẹ̀yin lọ́n lógo.
Allahu akbar.
Olúwa wa mú wa gbogbo wa ń jọ́nà à lọ́wọ́ à lẹ́sẹ̀, orí nìkan là ń fi ń dìfẹ́ǹdì ara wa. Àwa nìkan 6 million wá ń sẹ́ igbó, wá ń sẹ́ wá nígbò, ò ní lọ sẹ́, ò ní lọ. Ọlọ́run wá wo nínú àánú rẹ̀, ọ̀fà wa nìkan yọ láàrin 6 million. Gbogbo ẹni ó délé ayé tọ́lọ́ta òun pọ̀. Níjọ́ tó tí ì mọ nǹkan kan tọ́lọ́ ń fà ọ́ yọ láàrin 6 million ọ̀tá, ò lè faramọ́ Ọlọ́run yẹn. Àwọn adẹnu ìyá wa tán, he created us systematically. Ó wá dá wa ní system by system. Ní tí wọ́n ń pè ní system lọ́dọ̀ àwọn olóyìnbó, irú irinṣẹ́ tí mo mú dání system ni, ṣùgbọ́n nǹkan bíi mẹ́fà ló so mọ́ra wọn kó tó lè máa ṣiṣẹ́ ẹyọ kan. Máikrófóònù yìí, wáyà àdí rẹ̀, engine, speaker, generator, àwọn tútà, gbogbo wọn ní ẹ combine papọ̀ tí ẹyọ kan báyìí lè yọ nínú ẹ̀, kò ní yóò ní ṣiṣẹ́ mọ́. Ọlọ́run wá dá wa pẹ̀lú iṣẹ́ tiẹ̀, ó wá ní alasi ahasana kula ń ṣe ẹ̀yìn khalaqahu. Mo perfect lérí ntí mo ṣe, ẹ lè rí mistake nínú iṣẹ́ mi. Tá a bá wá wò ṣe sùúrù, ó rí i pé mo ti ń lọnu, wọ́n ti dá mi dúró tẹ́lẹ̀, mọ́ ń lọ ọ̀nà méjì.
Ahsana kulla shay'in khalaqahu. Bismillah.
Mo sì ti sọ fún ọmọbẹ̀nu bí èkó asín, ọwọ́ mi ó tún ọtẹ̀ ṣé bó tún mi pè àtijọ́ sàdéhùn má dà mí dúró tí mo bá ti dé o. Ó ń ṣe anakunla, gbogbo ẹni tí ó bá ti lu jìbìtì àwọn àfáàgbà, anakunla ẹ̀ pọ̀ lẹ́nu rẹ̀ gan ni.
Alladhi ahsana kulla shay'in khalaqahu.
La ilaha illallah. Ọba mi ó ní mo perfect lérí ní tí mo ṣe. Gbogbo ẹ̀yin afẹ́fẹ́ ọ̀rọ̀ mo kí yín o. Ó ní mo perfect lérí ní tí mo ṣe. Professor kan gbọ́dọ̀ láyà kó wí bẹ́ẹ̀ kílẹ̀ ò tó sú. Á rí àyìnmọ̀ye professor tí ó sọ fún un pé ntọ́sọ yẹn ó wrong ń bí báyìí, ó wrong ń bí báyìí. Àmọ́ láti jọ́ bí 1000 ọdún, 100 ọdún 4 àti 3 àti ọdún 38 tálí Kùránì ti challenge ayé pé òun perfect lórí tó ń ṣe, ààrẹ ni tó lè condemn sí Ọlọ́run.
Wàbàdà khalqal insana min tin.
Ọba mi, tá a bá kọ́kọ́ wo nǹkan tó ṣe, òyìnbó ṣe palm shoe, wọ́n ṣe com shoe, wọ́n ṣe slippers, wọ́n ṣe half shoe, wọ́n tún wá ṣe kan búùtù àwọn oní bọ́ọ̀lù, wọ́n tún fi irin sí yẹn ń dì, wọ́n tún wá ṣe kan dẹ́ngódépo, ẹni tí ó gbé òun náà tún yóò tún wúwo díẹ̀. Bí gbogbo bàtà yìí ti wá lágbára tó, kó tó dọdún kan, bí ọ̀jẹ̀ yóò là, bí ọ̀là yóò rọ́ọ̀sì.
Ẹ wá wo awọ fẹ́lẹ́fẹ́lẹ́ tọ́lọ́run ọba mi fi ṣe àtẹ́lẹsẹ̀ tí ń gbé àdúrú ẹrù yìí rù káàkiri, kàkà kẹsẹ̀ yẹn ó yà jẹ yọ́yà máa nípọn sí i ni.
الله.
Alladhi ahsana kulla shay'in khalaqahu.
وبدا خلق الإنسان من طين ثم جعل نسله من سلالة من ماء مهين ثم سواه ونفخ فيه من روحه وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.
Waja'ala lakum sam'a. Àtọ̀jọ́ kìíní àná tí wọ́n àti bàbá rẹ àtìyá rẹ tẹ́ ẹ jọ ṣeré pa, 5 minutes enjoyment everlasting sorrow, ìgbádùn ìṣẹ́jú 5 lódì wàhálà kalẹ̀ ayé. Ẹ̀yin dìde tán, ẹ ti panu mọ́, ẹ sọ èdè owó díẹ̀ gbà. Èdè ìlú àwọn bàbá wa ìmáàmù ni, ọkùnrin àtobìnrin ni wọ́n máa sọ lórí bẹ́ẹ̀dì tí wọ́n bá ṣiṣẹ́ tán. Èdè ìlú àwọn bàbá ìmáàmù ni, ẹ pẹ̀lẹ́, ẹ sí ń lé mọ́.
وجعل لكم السمع
Èdè ebo ni.
وجعل لكم السمع والأبصار.
Láti bí omi méjì ò yí mi lára, jàálàlà kúmọ̀ sàmúà. Ọlọ́run wá ń júwe etí, wọ̀lìbàsọ́ra ń júwe ojú, wọ̀lífùwádà ń júwe ọkàn. Kọ̀lílá máa tashikuru. Olóore tí mo ṣe yín pọ̀, ẹ sì dúpẹ́ fún mi kẹ́ ẹ̀yìn mi lógo.
Allahu akbar.
Àgbọ̀yé àfi ìgbà tí ilimule àyáyì ìmọ̀ physiology tó wá dé tí wọ́n ń júwe àwọn páàtì ara fún wa wípé we have eight internal one and external one. Anírin iṣẹ́ mẹ́jọ níta, anírin iṣẹ́ mẹ́jọ nínú. Irinṣẹ́ kọ̀ọ̀kan kó tó lè máa ṣiṣẹ́ and láti rí billions of tissue ìní ó yíra padà tí ó di cell, a rí billions of cell ìní ó yíra padà tí ó di organ, a rí billions of organ ní ó wá become a system. A jẹ́ pé ojú wa billion times billion times billion lolúwa mi so papọ̀ kójú ó tó máa jójú. Billion times billion times billion lolúwa mi so papọ̀ kétí ó tó máa jẹ́tí. Billion times billion times billion lolúwa mi so papọ̀ kí mo tó máa jómú. Billion times billion times billion lolúwa mi so papọ̀ kẹ́nu ó tó máa jẹ́nu, kọ́wọ́ ó tó máa jọwọ́, kẹ́sẹ̀ ó tó máa jẹ́sẹ̀. Tí ẹ bá tí ì gbọ́, ẹ jẹ́ á ṣàlàyé díẹ̀, ẹ jẹ́ á mú kan àbí méjì nínú àwọn irinṣẹ́ wọ̀nyí ká tu, ká wá wò ó, ká wá kíyèsí àwọn tọ́lọ́run ọba fi sọlá táwọn onírú ń táwa ní bọ́yẹ̀ ká máa yin lọ́n lógo níbí ọ̀yẹ́ ká máa yin lọ́n lógo. Etí wa tẹ̀ ń wò yìí, tí n bá ní gbogbo yín ẹ̀fọ́ kan etí yín, ẹ̀jẹ̀ ń fọ́, ẹ̀jẹ̀ ń rí kẹ́ ẹ̀fọ́ kan etí kí n gbọ́ ná. Gbogbo wa la mẹ́lẹ̀ yìí dání. Eléyìí kọ́ létí ntí eléyìí olóyìnbó ń pè léyìí ní pínà. Pínà yìí òun lọ́dà gẹ́gẹ́ bí area wire tí wọ́n fi síbi rédíò tó ń mẹ́ńsọ̀ atẹ́gùn tó fẹ́ gbé ọ̀rọ̀ wọlé, tí rédíò tá a fi sínú mọ́tò, tátẹ́gùn bá tá a bá ilé sáré jù, tátẹ́gùn bá fi ilé pọ̀ jù, àní gbóhùn rédíò mọ́, kọ́mọ àdí pé àní gbọ́n tá a bá wí mọ́. Olúwa mi ó wá fi pínà sí agbárí wa níbi tí ọpọlọ wà, kí atẹ́gùn ó máa gbé ọ̀rọ̀ lọ nú ọpọlọ kó máa tó yé wa. Atẹ́gùn tó wá fẹ́ gbé ọ̀rọ̀, ó lè gbé ruku, ó lè gbé ṣinṣin, ó lè gbé jàǹkáríwọ̀. Mélòó ni hò etí tí ó fi kún? Olúwa wá fi ẹ́ńjìnì kan síbẹ̀ tí wọ́n ń pè ní irritability. Irritability yẹn ó wá fi kòtòkòtòkòtò elementary auditory canal ó fi sínú ihò etí wa, yẹn ni kòtòkòtòkòtò yìí. Kí ló dúró fún? Tí ìdọ̀tí bá ti fẹ́ wọnú etí wa, àbí kòkòrò kan, àbí nǹkan tó lè ṣe wá ní sùtà, irritability ó sọ fún wa pé nǹkan ti fẹ́ wọnú etí, torí pé ààrí àmọ́ sáré gbọ̀n ọ̀rọ̀ yóò aráyè kọjá sínú. Tọ̀rọ̀ bá wa kọjá sínú, ọlọ́pàá gateman yóò wá dá wọn dúró. Ẹ̀yìn tí wọ́n yẹn ń lọ, Èèyàn méjì lolúwa ní jẹ́ ọmọ wọlé sínú ọpọlọ. Ẹ ti ṣe pé mẹ́ta, wọ́n ní ta lẹ́nì kẹta, ó ní wọ atẹ́gùn, ìwọ ọ̀rọ̀, ńbòlẹ̀ ti réruku tó fi tẹ̀lé yín. Wọ́n láwọn ọmọ bó ṣe tẹ̀lé wọn, òun tí wọ́n wá fi sọ́ bí ó ti fún un lóògùn rẹ̀. Ọba mi tó paasi iṣẹ́ tó fẹ́ ṣe, ó wá fún ọmọ létí, ó fún un ní invisible net àjọ, yóò wá fi jọ eruku kúrò lára atẹ́gùn àti ọ̀rọ̀, yóò wá pò papọ̀ mọ́mi, yóò kó sínú dustbin ilé ilẹ̀ tí ń bẹ nínú ihò etí wa. Tí ilé ilẹ̀ yẹn bá wá kún, ọmọlétí ọ̀họ́ wa lè kánná, inú nǹkan máa yún wa, inú nǹkan máa rìn wá, làwa náà bá mú igi láàmú kókó ń bẹ́ẹ̀. Ìgbà tá a bá wá kókó tà, torí pé ilé ilẹ̀ yẹn ò tóbi púpọ̀, ká lè tètè ráyè máa kó mi síbẹ̀. Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ wá kọjá sínú lọ́hùn, yọ̀bọ̀ sínú tọ̀nbúlù akibaru, àwọn olóyìnbó ń pè ní tympanic membrane. Tympanic membrane tó bá jálù gbìm, yọ vibrate gbingbingbingbingbingbin, yọ wá gbé kó ń bẹ́ sóti máa bí ó tí mà wọ́n ó gbé fún three auditory canal. Elementary canal níta kọ́kọ́, auditory canal ní tẹ́lẹ̀kejì, ìyẹn rí roboto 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 mẹ́ta, wọ́n gbà síra wọn, wọ́n jọ àwọn náà tún yọ ìdọ̀tí tó bá yẹ kó kó ń bẹ́. Àwọn wà gbé lọ sí upper window, upper window ó gbé lọ sí lower window, lower window ó gbé lọ sí eustachian tube, eustachian tube ó gbé lọ sí auditory nerve, auditory nerve ó gbé lọ sí auditory lobe, auditory lobe ni ó wà gbé lọ sí ọ̀dọ̀ center of all consciousness. Ẹ wá dúró rin iṣẹ́ tí ọ̀rọ̀ kàn kó tó dénú ọpọlọ. Ìgbà náà làwa gbọ́ pé gbọ̀n wọn laago ni mẹ́ẹ̀, ẹran ní ń ké yé, èèyàn ni wọ́n ń lù, wọ́n ń lu sákàrà, wọ́n ń lu dùndún, jẹnẹrétọ̀ ní ń dún, aeroplane ní ń kọjá lọ. Láyíláyílẹ̀ subhanahu khaliqal baraya.
Allahu akbar, Allahu akbar, subhanahu khaliqal baraya. Allahu akbar, Allahu akbar, sakartu dafi albalaya.
Etí tọ́lọ́hún wá fún èmi tó fún wọ tó parí irinṣẹ́ yìí sí tá à ń fi ń gbọ́ náà lọ́fẹ́ nìkan, etí wọn tóbi ju tiwa lọ, wọn ò fi gbọ́ nǹkan kan náà. Ojú yìí náà lọ fáwọn èèyàn kan, wọ́n ranjú ọ̀hún sílẹ̀, wọn ò fi rí náà. Làwọn ayúnú wàlámù yabsuru nàbíyá wàláwọn àṣà inú la yasma'u nàbíyá wàláwọn àìdíyàní la yabutushu nàbíyá. Àwọn kan náà lọ́wọ́ méjèèjì, agbára tí ń bẹ nínú ọwọ́ Olúwa ti gbà, ọ̀sọ́ di rọgọjọ. Olúwa gbẹ̀sẹ̀ lọ́wọ́ àwọn ẹlòmíín. Ẹ̀rí beautiful lady míì yóò dá látòkè débí, ṣùgbọ́n ńgbà tẹ́ bá rí ìsàlẹ̀ ó di rọgọjọ. Tó ń ti bẹ́ẹ̀, wọ́n ń ra egbe, wọ́n sì yìn lọ lógo nínú àwùjọ wa. Bá a ti wá tún jókòó yìí láwọn tá a tún dúró tá a lè soge, àwọn kan Ọlọ́run wá daṣọ bo àrùn ara tiwọn. Gbogbo wa tá à ń gbéra wa pé ọkùnrin ni mí, obìnrin ni mí, ṣé bí méjì ọmọ tí ń bẹ náà nìyẹn, àbí ọmọ mẹ́ta tí ń bẹ lówó dé ẹ̀sìn lé mọ́ ni sọmọ mẹ́ta ń bẹ lówó dé, méjì náà ní ọkùnrin àtobìnrin. Ṣùgbọ́n dálíkà mabula kúkú mìíràn lílì mi, ibi tí nọ́lẹ́ẹ̀jì wa mọ́ ló jẹ́ sọ pé méjì lọ́mọ. Ìran ọmọ mẹ́sàn-án kan ń bẹ láàrin àwa tá a dúró yìí tí wọn ò ṣe é tọrọ ọmọ pé Ọlọ́run fún ni lọ́mọ. Ṣé bá a ṣe dúró ìkọlù kóbó dúró ni níjọ́ náà ṣe wọn ò lóyún rẹ̀ lóṣù mẹ́sàn-án tá ń jẹ́ tọrọ pọ́lọ́run ó fóun lókòbó ọmọ lákìrìbò tó mọ̀ níyàwó rẹ̀. Gbogbo ẹ̀yin tá ń bá sọ̀rọ̀ tẹ́ ń soge tó ge fún yín nímú ń bá wẹ lòmíì inú àwọn obìnrin yẹn, irú ọjọ́ ẹ̀yẹ báyìí yóò wá kó òkà sọ́wọ́ bí ìtẹ̀lé yìí kò sọ́rùn. Tẹ́ bá ń gbé Alájì Nuru sàn ìkún, bàbá ìmáàmù sàn ìkún, sẹ́wù sàn ìkún, bọ̀dájà lílì sàn ìkún, ìsà ń yàkà ń yàkà bí tí ń há oúnjẹ yẹn, ó fẹ́ kí wọ́n rí ọ̀ṣọ́ ọ̀run òun ni òkú gbẹ. Èèmẹ̀ tó kò mọ́.
Allahu akbar, Allahu akbar, subhanahu khaliqal baraya.
Ìwọ kọ́ pẹ̀lẹ́. Ẹ̀sìn lè mọ́.
Ọ̀lẹ́.
Are you sleeping?
No, sir.
No, sir.
Are you following me?
Yes, sir.
Ẹ̀yin ọmọ ìyá mi, gbogbo obìnrin mi tí wọ́n bá wá ń soge, wọ́n wá pé àǹtí Kúdí kò sí lé, abo ti sìn lọ ní abo rìn lọ ní.
Na'am.
Kí ló dé tó gé fíìmù tó báyìí? Ibà sàlátù lẹ́lẹ́ ń lọ. Ó ní à torí pọ́jà sàlátù ló jẹ́ ọmọ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé pàtí ayé ni ẹ̀ẹ́rì mi máa kún dúdú, máa rọ̀ dẹ́dẹ́. Àgàgà tó bá lọ jẹ́ pàṣọ àbóṣùpà ni wọ́n bá pè. Tó bá ní kábíyèsí Elédùmarè ọba rínú ròde olúmọ̀ràn ọkàn gbogbo ṣẹ́ tí mo bá ṣe Olúwa fàlùbáríkà sí o.
Mo bá ṣe Olúwa fàlọ́ bá rí káàsì ó.
Èrìà
Area.
ó ní tàbí kọ́ bá lọ jóṣùpà tó bá ní kọ́kọ́rọ́ alátẹ
Tòun tàtẹ́ ní òun alátẹ, tòun tàtẹ́ ní
alátẹ tẹ̀tẹ̀ o. Mọ̀ ń bọ̀ ẹ̀yin olúlù ẹ̀ tí mẹ́ńtẹ́ kò orí tí mo fi ṣèwé kéèkú o.
tẹ̀tẹ̀ pòpò. Abonídìrán ṣàlàyé oníkálukú ló ti ní ti.
Ó ní tó bá yẹ pé àwọn méjèèjì yẹn ní a bá pè ní òun ọmọ mi jìnjìn ni. Wọ́n ní kí ló dé kú dí tó máa mi jìnjìn. Ọlẹ́ẹ̀rí ọjọ́ iwájú ọ̀la mi ni ó dúró sánsán, ẹ̀rí kébé mi ni ó sọ kutu wọ̀wọ̀. Ee àǹtí tí ń sọ pé wọ́jọ́ wájú òun, ẹ wò èèyàn ọ̀la òun kọ́ máa rántí lákìrìbòtò. Lákìrìbòtò náà lọ́yàn o, òun náà sì ní kébé tó lè sọ, àmọ́ ojú ara rẹ̀ tọ́lọ́run fi kan kéré dí tí ò ní rẹ́ni tí ó bàlà tó bó jáde láyé ńkọ́. Ẹ pé Allahu akíbarú.
Allahu akbar.
Allahu Akbar.
Ọmọ di mélòó tí ò ṣe é tọrọ ọmọ? Ẹ̀ ń sùn. Ọmọ di méjì tí ò ṣe é tọrọ ọmọ. Mélòó ni mo dẹ̀ pé fún yín? Mẹ́sàn-án. Bẹ́ẹ̀ bá farabalẹ̀, wọ́n ka mẹ́rin ń bẹ̀ péré wọ́n máa lọ. Èyí tẹ̀ ń wò bí eku òkété yìí. Kí ló dé? Wọ́n dẹ̀ ní ẹ kẹ́ ẹ wá gbọ́ wá sí. Ẹ̀ ń ṣe yẹn, ta ló ní ojú òjókòó? Méjì òjókòó kèétí gbọ́. Punishment retí ìtàn. Ẹ̀rí ó ti dàbí eku ẹ̀gó. Ọ̀dà àjókòó sóò ní dìde mọ́, sára rẹ̀ ó balẹ̀. Èmèrè gidi ní èmèrè ìsàlẹ̀ omi, ara wọn ìbalẹ̀. Ọlọ́run ọba mi ó ṣe é lọ́ba. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀ sí ń lé mọ́,
Na'am. Abdallah.
Ọ̀lẹ́
sẹ́ǹbẹ̀ ń lé.
ọmọ pẹ̀lú yín.
Ọmọdé méjì tí ò ṣe é tọrọ ọmọ láàrin àwa àtọkùnrin. Ọba mi a máa sọ lákọ́lá, Olúwa máa pè ọ́ lákọ́lá kan ẹnì kọ̀ọ̀kan wa.
Aminu.
A máa sọ ládébí àwọn ọkùnrin kan, wọ́n ń pè wọ́n ní Kòzairu Zakar, olóko péré okótó máa mú wálé ayé kò ní jù déédé orí báírò lọ. Àtọ̀ ń bẹ́ẹ̀ tó lè dọ́mọ, àmọ́ kò lè délé iṣẹ́. Níjọ́ tí mo ṣe wá sí ìlàbújá, ẹni tí ẹni ọmọ gbé wa kí abáṣàwàdà kọ̀rẹ́rìn abilérè ọ̀rọ̀ kọ̀ dáhùn. Mo wá jágbe mọ́, kí ló ṣe ọ́ báyìí? Irú èèyàn wo ni wọ́? Onírú èèyàn wo lòun? Ẹ̀yin kọ́ lẹ ṣe wá sí tẹ́ ẹ lékún bànújẹ́ òun lánàá, tẹ́ ẹ sọ pé ní Ọlọ́run bá fún nírú irinṣẹ́ yẹn kọ̀ látúnṣe. Olódòbìnrin 17 tó pé tó ń bá ti bọ́ra álẹ̀, wọ́n máa sọ fún wọn pé àáfàá wa, irú irinṣẹ́ wo lẹ mú wálé ayé yìí? Ẹ bọ́ ẹ wọ ṣòkòtò yín, ẹ má balẹ̀ iṣẹ́ tiwa jẹ́. Ọlọ́run ọmọ fi rú ọmọ bẹ́ẹ̀ ta yín lọ́rẹ. Ọlọ́mọ mẹ́jọ ń bẹ nínú yín, ọlọ́mọ mẹ́wàá ń bẹ nínú yín. Ẹ bí òkóbó, ẹ bí lákìrìbótó, ẹ bolókó péré, ẹ dẹ̀lì kan sára sọlọ́n pé Allahu akíbarú.
Allahu akbar.
Allahu Akbar.
Ọmọ di mélòó tí ò ṣe é tọrọ ọmọ? Óò bá mú pọ̀pá mi. Ó rí, ó dà bí eku àgó, eku dúdú tí ẹ sọ síta kékeré ni ẹ ti lọ aṣẹ́wó òsì. Èèmẹ̀ tó kù ẹ tí ì mọ nǹkan kan. Bí èèyàn bá tún dé tẹ́rítìrì mi, ọjọ́ sọ fún ẹ kọ́mọ́dé bímọ, ìwọ nìkan ní. Ṣé ìwọ nìkan lè mèrè tí ń bẹ́ mi? Èmi gan ọba àwọn èmèrè. Kí ló dé? Ẹ lọ ṣe mítìn nídìí ọ̀gẹ̀dẹ̀, ẹ má dé bímọ o. Ẹ̀yin ọmọ ìyá mi, ṣe ń tẹ́tí ṣe ń gbọ́ mi?
Na'am.
Ee, ọjọ́ bí eré kọmọ yín ṣeré o, ọ̀rọ̀ bí ẹkùn la fi ń ṣeré. Mi ìfẹ́ ká ẹ sùn, mo dẹ̀ fẹ́ kára yín ọ̀yá. Ó lè jọ bí eré létí yín, àmọ́ ẹ máa mú ọ̀rọ̀ gidigidi tí ń bẹ nínú ẹ̀kẹ́ ẹ máa mú lò. Ọmọ di mẹ́ta tí ò ṣe é tọrọ ọmọ. Ọlọ́run lóhun atúmọ̀ sọlá lára àbásùn tá à ń jọ ń bára wa sùn yẹn, òun a máa fi dá jìn fún. Jìn fún ni wọ́n ń pè wọ́n lọ́nà àwọn obìnrin. Àwọn ìran jìn fún yìí, àwọn a máa na, àwọn a máa dá, wọn a máa fáyìn.
Ṣùgbọ́n olóyìnbó ń pè wọ́n ní basket of disease. Àrùn tí ó máa bẹ nínú ara wọn, wọ́n jẹ́ 3,373 disease. Ó náà ní àrùn. Wọ́n ní báwo la ṣe dá wọn mọ̀? Fájì wọn kò ní ní èrìgì tí ọkùnrin àtobìnrin fi ń gbádùn sexual intercourse, yóò jìn fún bí ẹnu arúgbó. Ọkùnrin tó bá sáré wọlé tó sáré jáde yóò kó àrùn 40 jáde lẹ́ẹ̀kan náà lára arú wọn. Gbogbo wọn náà ni à ń bẹ nígboro. Ọlọ́run ọmọ làwà lọ́wọ́ ọmọbìnrin yìí o. Ẹ̀yin ọmọ ìyá mi o, ẹ̀ ń bẹ lé abẹ́ sùn lọ.
Na'am. Alhamdulillah.
Irú obìnrin bẹ́ẹ̀ òun náà ọ̀gẹ̀gẹ̀lẹ̀ síta, yóò máa wọ́kọ níjọ́ tí wọ́n bá ti kẹ́fín pé alárùn ní ilé wọn ni ó wà títí dọjọ́ kú. Ọba mi ò fi rú wọn ta yín lọ́rẹ. Èyí tó sì kejì wọn ni wọ́n ń pè ní Uzaimatu, eléegun lójú dì. Gbogbo ẹ̀yin tẹ́ ń soge wèrè kiri, àbí tẹ́ bá ń sọ̀rọ̀ Ọlọ́run tára yín ìbalẹ̀, ẹ máa rántí àwọn tọ́lọ́run dá tó fi wọ́n sọlá. Eegun lójú dì wọn bí wọ̀ yóò ṣe kọ̀kọ̀rọ̀ báyìí lójú ara wọn. Ẹ gbọ́dọ̀ gé eegun yẹn, ó máa kú. Tẹ́ ẹ bá sì gé, tó bá dàgbà, tó bá dẹni maturity, tọkùnrin kan báyìí lè wọlé tọ̀, àtòun àtọkùnrin yẹn ni wọ́n jọ kó àrùn àdá jiná tí wọ́n fi jáde láyé, wọn ò ní bímọ. Àrùn yẹn ni wọ́n sì máa rò. Níjọ́ tẹ̀ ń tí ń bímọ, ẹ bókòbó, ẹ bí lákìrìbòtò, ẹ bólókò péré, ẹ bí jí fún, ẹ bẹ́lẹ̀ eegun lójú ara, ẹ̀ẹ́dẹ̀ kan sára sọlọ́hún.
Allahu akbar.
Ọmọ àdánwò kò tí ì tán lọ́dọ̀ Ọlọ́run o. Kẹ́nikẹ́ni tó bá mú escape àwọn kinní wọ̀nyí, ìṣẹ̀lẹ̀ ó yẹ kírú ẹni bẹ́ẹ̀ kó máa dúpẹ́, kó jókòó kó máa rántí pé mo sin lọ́hùn ọ̀kan, mo mọ̀ ọ́n sá fún kọ́ ni. Ọlọ́run á máa tẹ́ ọ láti ọ̀dà fún tálákà tí ó sì máa dààmú rẹ̀ káàkiri. Ọ̀pọ̀ ọ̀pọ̀ míì agbélọ́lé olówó, àrùn olówó wọn lọ́lọ́run ètẹ́ fún tálákà. Irọ́ ni o, kò sẹ́ni tọ́lọ́run ọba ìtẹ́ fún. Yọ tẹ fọlúkálukú bó bá sì fẹ́ dààmú rẹ̀ tó ní. Àwọn tọ́lọ́run bá tún fún lówó ká máa fi gbọ́ tiwọn yẹn, ìrọ̀rùn ló ṣe fún wọn ni. Nítorí náà kólúkálukú ó ṣe mẹ́ẹ̀dọ̀ kẹ́ ẹ̀ mọba tí ń jọ́ lọ́hùn, kẹ́ ẹ̀ sì máa pàtàkì ẹ̀. Ó lóun tún wá ní àwọn ọmọ àdánwò kan, wọ́n ń pè wọ́n ní lákìtìpì àti lákìtìpù. Lákìtìpì òun a máa ní irinṣẹ́ ọkùnrin yóò gùn dáadáa táwọn obìnrin máa láìkì, tí ń bá ń bóbìnrin lásìpapọ̀, obìnrin ọ̀ ẹ̀ǹjọ́ wọn. Ṣùgbọ́n tó bá kan kọ́ da àtọ̀sọ́dọ̀ obìnrin tó máa fi lóyún, ìgbẹ́ tó tó apá báyìí ni ó jáde nídìí rẹ̀, kò ní bímọ tí ó fi jáde láyé. Ìgbẹ́ tó wọ́n máa yà lórí obìnrin nìyẹn. Ìyàwó rẹ̀ ni wọ́n ń pè ní lákìtìpù. Tóun bá ń bọ̀ ságbo, èyí tó ge yín fimúfimú tá à ń wí fún yín tẹ́ ẹ̀ gbọ́ yìí, Ọlọ́run lè fi irú àrùn bẹ́ẹ̀ ṣe yín, ẹ̀ ní yọjú ságbo, torí pé bí irú ẹni bẹ́ẹ̀ bí bá ti ń bọ̀ ságbo lẹ́ẹ̀mọ̀ gbọ́ tí ọmọ so pa pù pa pù pa, tẹ́ ẹ̀ ní tẹ́tí, ẹ̀ ní sẹ̀sẹ̀ tẹ́tí kẹ́ ẹ̀ máa gbọ́. Tẹ́ ń bá tún wá ń bá láṣẹ papọ̀, ìṣó yẹn náà ni ọmọ so. Ní Yorùbá fi kéwú jìnnà wọn lóbìnrin tá à ń bá sùn tí ń so ntí ó bì ní ń bì yẹn, tí ń bá wá ń ṣàwárí ọmọ wà á mú lọ́dọ̀ ìmáàmù Aláwù Núrù Society, wọ́n bá mú un débẹ̀ yọ̀wọ̀ aláàtì mi kan sí ẹ lọ́wọ́. Orúkọ Ọlọ́run kan ń bẹ lọ́dọ̀ àwa àfáà. Ẹni tí ń bá ń ṣàwárí ọmọ, à máa fi béèrè ṣé yóò bímọ àbí kò ní bímọ, sọ́tà ní bẹ́ńbẹ́ àbómúkádàrá yẹn wá látọ̀run. Tí wọ́n bá ti la àtìmí yẹn sí lọ́wọ́ òsì, wọ́n ní kọ́la tọ́ba yìí lè jókòó láàrin ìṣẹ́jú 5 sí 10, yọ máa ní yọ àníkọ́ máa retí sáyìn mẹ́ta kan: inú tọ̀, inú gbẹ́, inú so. Èwo lórí sáyìn rẹ̀ ń bẹ́? Tọ́ba ní ìtọ̀ ní máa ń gbọ̀n òun, àníyàn là máa ń dàlá rẹ̀, ẹ kí kú oríire, kò ní pẹ́ tí ó fi bímọ. Tọ́ba ní ìgbẹ́ ní máa ń gbọ̀n òun, ẹ múra sọ́wọ́ oṣó, ẹ múra sọ́wọ́ àjẹ́ àtòògùn àrùn ara, ẹ mójútó, yọ padà bímọ bẹ́ẹ̀ bá ṣe múra tí. Àmọ́ tọ́ba yìí lè sọ wípé àfa iṣó lọ́mọ wa, iná lílàyé wà iná ilé,
Wa inna ilayhi raji'un.
kò ní bímọ tí ó fi jáde láyé. Iṣó tí ó mọ̀ sónú. Ìjọ tẹ̀ ń tí ń bímọ sẹ́ẹ̀bẹ́ tí ń yàgbẹ́ lórí obìnrin, ìjọ tẹ̀ ń tí ń bímọ sẹ́ẹ̀bẹ́ tí ń bá sùn tí ń so tí o ẹ̀ lè fi ronú kan. Àwọn wo lọ́lọ́run fi rú àdánwò yìí kan?
Kẹ́ ẹ̀ lè bá a máa gbọ́ lọ́hùn ọba ọ̀hún tóbi pé Allahu Akibaru.
Allahu Akbar.
Ṣé ń tẹ̀lé mi abẹ́ ti sùn lọ? Mélòó lọmọ tí ò ṣe tọrọ tí mo ti kà? Ẹ mọ̀ọ́mọ́ olódo ní olódo rabata.
Ojú ẹja lẹ́ máa jẹ.
Ẹ ní lo pépà o.
Ara sílé tilẹ̀ máa lò.
Méje wo kò burú, ẹnìkan ní márùn, ẹnìkan ní méje, ẹnìkan ní mẹ́fà. Àwọn olódo pọ̀ nù kíláàsì yìí o. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ máa ran tí mo bá lọ tẹ́ ẹ lọ́ máa kàánú kásẹ̀tì kí n má padà sẹ́yìn.
Na'am.
Ẹ jẹ́ n sọ kan sí kí n máa lọ tó burú jáì, àbí kí n sọ méjì sí kí n fi yòókù pamọ́. Àkọ́kọ́ nínú ara ọlá tí Ọlọ́run ọba mi ń ṣe tí gbogbo wa gbọ́dọ̀ máa fi bẹ̀rù Ọlọ́run ká sì máa yìn ín ká máa gbé tóbi, òun náà ni wípé Ọlọ́run ọba mi tún ń sọlá lára àbálòpọ̀ àwa méjèèjì yẹn. Olóhùn a máa fi dá unzalimusi kílù kàkànsákọ kàkànsábó, yóò ní nǹkan ọmọkùnrin lọ́tún, yóò sì ní nǹkan ọmọbìnrin lósì. Wọ́n wá ní tí wọ́n bá bírú ọmọ yẹn, ṣé kí wọ́n pa ni àbí kí wọ́n má pa? Ọlọ́run lẹ gbọ́dọ̀ pa á. Tẹ́ ẹ báyìí lè pa, ipò apààyàn ni máa kọ̀ yín sí. Ọ̀dà àrú orúkọ wo lẹ fẹ́ sọmọ yẹn? Ọmọ tó ní nǹkan ọmọkùnrin tó tún ní nǹkan ọmọbìnrin, wọ́n ní kẹ́ ẹ̀ máa wo nǹkan tí ń bá ń fi ń tọ̀ kó tó dọjọ́ súná. Tọ́ ẹ pé nǹkan ọkùnrin ní ń fi ń tọ̀, ẹ sọ ló kọ ọkùnrin tó ṣe é yí padà sí tóbìnrin. Tọ́ ẹ pé nǹkan obìnrin ló fi ń tọ̀, ẹ sọ ló kọ obìnrin tó ṣe é yí padà sí tọkùnrin. Toríjọ́ tí ọba lò mọ́, ẹ̀ní tún ṣẹ̀ṣẹ̀ pé súná mi. Bíi Ganiyu tí ọba padà ló nǹkan ọkùnrin mọ́, ẹ lè máa pè ní Ganiya.
Ganiya.
Bíi Basiru tí ọba padà ló nǹkan ọkùnrin mọ́, ẹ lè máa pè ní Basira àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Basira.
Ẹ dákun, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, tírú ọmọ bẹ́ẹ̀ bá dàgbà, ilé ọkọ wo ni ká mú lọ, àbírú ìyàwó wo ni ká fẹ́ fún? Ọmọ àdánwò ayérayé tọ́lọ́run gbé kalẹ̀ sọ́ọ̀dẹ̀ àwọn kan tí wọ́n sì máa ran títí dọjọ́ kú. Sẹ́ẹ̀bírú àwọn ọmọ wọ̀nyẹn ni tẹ́ẹ̀lé fi kan sára sọ́lọ́hun.
Allahu akbar.
Ẹ jẹ́ ń fi kan kún fún yín kẹ́ ẹ jẹ́ ń máa lọ. Mo nóhun púpọ̀ láti sọ fún yín, ẹ̀yin lẹ ní àyè púpọ̀ láti gbà. Bẹ́ẹ̀ bá ti perú wa, ǹtẹ́ bá ń ṣe lọ́tà bá fi dé, ẹ mọ̀ pé ní ayé ń wá ni wá, ẹ pàtìlẹ́ tètè gbé máìkì fún wa. A ní ìdí kíkí mọ́, ayé ti kí a ó ti sú wa. Gbogbo owó àpòtẹ́ ẹ bá tún ná fún wa, níbi ẹlòmíín bí ti ń kí aláàtò ti nà tán. Mọ́tò bàjẹ́ ní ìsìn, ká tó débí mo ti ná 45,000. Ẹ̀ ń gba adíá kò pé 3,000. Ṣé iná ni màá jókòó? Ẹ ya ọ̀bọ ni ọ̀bọ̀rí yín gbalẹ̀ ni.
Allahu akbar subhanahu khaliqal baraya.
Allahu akbar shakaitu dafi albalaya.
Allah akbar baraya.
Ẹ̀yin ọmọ ìyá mi o,
Na'am.
Na'am.
ṣerú ọpọlọ yìí sí ọ̀yẹ́ kó ti máa gun jẹ́ẹ̀tì ni. Ó di 48 years tí mò ń ti ń ṣe wáàsí káàkiri. Àwọn mọ́tò ẹgbà ẹ̀ta ń gbà làwọn wá ń gùn. Síbẹ̀síbẹ̀ ẹ̀ tún máa dá a dúró. Jọ́sẹ̀ ẹ̀ bá tún ti dá mi dúró, yín kàn ṣe bí ẹ̀ ń pé mo lọ tọ̀ ni. Mo ya nìyẹn ọmọ Musin olóòṣà ẹ̀ tí ì mọ nǹkan kan.
Bá jẹ́ yìí ní eré.
Èmi tọ́lọ́run ránṣẹ́ títí dọjọ́ ogbó tí òjò egun yẹn ó tí òjò ìyẹn àpàdé mi afọ́ mi létí. Màá wá ní wọ́n lọ mọ satia. Ń bọ́ mo ti ráyè satia. Àwùsù bíi kúkú ni. Ẹ sí lé.
Allah.
Awali shakaitu.
Ẹ̀yin ọmọ ìyá mi o.
Na'am.
Na'am.
Ilé ọmọ mi kan wò mí bẹ̀ yẹn, ó wò pé bàbá yìí ò tí ì jáwọ́ ń bẹ̀. Ilé jáwọ́ ń bẹ̀ tí màá fi kú Ọlọ́run máa sọ ọmọ ta ẹ̀ tó.
Wọ́n ní ẹbọ́ lẹ̀ ń bẹ̀.
Ẹ sí lé.
À ń bẹ́ lé.
Lànà tọlọ́hun ká máa dára ń bẹ̀. Ntọ́lọ́hun bàbá fi fọlúkálukú kọ́ máa fi dun Ìsìlámù kọ́ máa fi gbéga ni. Ẹ̀yin ọmọ ìyá mi, nǹkan ń bẹ lọ́dọ̀ Ọlọ́run kẹ́ sọ́ra.
Na'am.
Ìjọ kan 1995 tí mo ṣe science in the Holy Quran tó sọ mí di popular man láàrin ayé. Ọkùnrin kan Dr. Mustapha Ó lóun wà ní secondary ìgbà náà ń fẹ́ ṣe WAEC. Kásẹ̀tì yẹn ló ń gbọ́ tó ń fi páàsì WAEC òun. Òun wá ti lérí pé jọ́kíjọ́ tó ń bá pàdé àfáàyìn òun láti show appreciation. Ó wá dé làbá pàdé ní Nasfati Island lọ́dún kan, ó ti wá di doctor ní Island maternity. Ló bá invite mi sọ́fíìsì ẹ̀ níjọ́ Monday. Èmi náà múra, mo rò pé fẹ́ fún alówó ni. Àfáà làbá débẹ̀, ló bá gbé aṣọ dókítà wọ̀ mí, ló fi kíní tí wọ́n fi kọ́rùn, ló fi kọ́ mi lọ́rùn. Mo ní kí ló dé? Ó lóun ti sọ fáwọn dókítà ẹgbẹ́ òun pé pòfẹ́sọ̀ kan ń bọ̀, special doctor ni, ó fẹ́ wá wo iṣẹ́ táwọn ń ṣe. Mo rò pé ṣẹ́ lásán ni, àsọfẹ́ lọ pa mí lẹ́kún ni, àsọfẹ́ lọ bà mí nú jẹ́ ni, àsọfẹ́ ó lóun fẹ́ kí n mọ practical yàtọ̀ sí theory tí mo ti kà, kí n wá wo iṣẹ́ t'Olúwa mi ń ṣe, àrà t'Olúwa mi ń fọmọ ènìyàn dá. Labádẹ́nu họ́ọ̀lù yẹn, àwọn ọmọ tí ń bẹ ń bẹ wọ́n fẹ́ẹ́ tó gbogbo àwa tá ń bẹ ń bí lọ́mọ tí wọ́n bí lóòjọ́. Mo ní kí ló dé tẹ́ ẹ̀ kọ́ bẹ dání, tẹ́ ẹ̀ kó sísọ́ọ̀sì dání, àtàké ẹ fẹ́ kun ẹran ni? Wọ́n láwọn ò kun ẹran, àwọn ọmọ táwọn fẹ́ kun náà ni. Gbogbo àwọn ọmọ tí ń bẹ ń bí àwọn gbọ́dọ̀ sọpírẹ́sàn fún wọn lẹ́nì, tí wọn ò bá yẹ lè sọpírẹ́sàn fún wọn, gbogbo wọn ni wọ́n máa kú. Mo ní kí ló dé? Wọn ò lójú ni, wọ́n lójú ó dùn wọn, etí òró wọn, bẹ́ẹ̀ lẹ́nu nǹkan ọmọkùnrin wọn dúró, tóbìnrin dúró sámúsámú, àmọ́ wọn mú fùrọ̀ tí wọ́n fi yàgbẹ́ wálé ayé, ojú fùrọ̀ wọn ti di. Àṣé fùrọ̀ tèmi àtiwọ́ tá à ń fi ń soge, àmọ́ yìí fùrọ̀. Ọ̀dẹni tí ń bá ń yàgbẹ́ láti jẹjẹ, àwọn yẹn ni wọ́n mọ̀ yìí fùrọ̀. Ọ̀dẹni tí ò rí gbẹ́yà láti jẹjẹ, àwọn yẹn ni wọ́n mọ̀ yìí fùrọ̀. Ó wá dẹni tí ò rí gbẹ́, tí ò rí fùrọ̀ rárá. Lábá débẹ̀, ọmọ òòjọ́ wọ́n kì ọ̀bẹ bọ̀ nínú, wọ́n ń kó fún wọn jáde. Ara mi ṣe grimson, ẹ̀jẹ̀ ń ṣe wọ̀rù. Mo wá sọ̀rọ̀ sí létí pé ẹ fún lábẹ́rẹ́ kọ́ mọ̀ fi mọ pin, ẹ fún ní pin relief. Wọ́n ní táwọn bá fún lábẹ́rẹ́, ọpọlọ rẹ̀ infant ni, ọmọ àda ọpọlọ rẹ̀ láàmú. Ọwọ́ a gbọ́dọ̀ mọ ìnira yẹn. Ẹsẹ̀ wo lọ́mọ yẹn ṣẹ̀ tí wọ́n fi ní wọ́n máa kọ̀bẹ bọ̀ nú, tí wọn ò sì fi irú ẹ̀ dánwò wò tó lè mọ kan sára sọlọ́run.
Allah.
Wọ́n wá kó ìfun jáde tán, wọ́n lẹ sẹ́lótéèpù mọ́, wọ́n kó sínú láìlọ́n kan báyìí, thickness one bíi táwọn oní pneumonia máa gbé sẹ́gbẹ̀ẹ́. Lẹ́yìn ẹ̀ lẹ́nìkan wá fa ẹsẹ̀ ọmọ níbí, lẹ́nìkejì tí wọn ò sì fi irú ẹ̀ dánwò wò tó lè mọ kan sára sọlọ́run.
Allah.
Wọ́n wá kó ìfun jáde tán, wọ́n lẹ sẹ́lótéèpù mọ́, wọ́n kó sínú láìlọ́n kan báyìí, thickness one bíi táwọn oní pneumonia máa gbé sẹ́gbẹ̀ẹ́. Lẹ́yìn ẹ̀ lẹ́nìkan wá fa ẹsẹ̀ ọmọ níbí, lẹ́nìkejì fà á. Ní dókítà wá kí ọ̀bẹ ní wọ́n ń la fùrọ̀, ní ń dù bí ìgbà téèyàn ń dú ẹran. Wọ́n wá dù tán, ó sọ yẹn lè tún mú sí ṣọ́ọ̀ṣì. Òun náà ti wá rí i pé mo ti sun ẹkún yó. Ó wá fún mi ní ankásífù funfun, wọ́n fi nu ojú mi, wọ́n rò pé oògùn ni, oògùn kọ́, mo ti sunkún yó. Gbàtọ́ wá ṣe bẹ́ẹ̀ tán, ó wá mú sí ṣọ́ọ̀ṣì, ó tún gé péwú péwú péwú. Mo wá bi léèrè pé ọlọ́pàá amúnijá amúni, èwo ló ní bọ́m̀bẹ̀? Ibẹ̀ ẹ̀ ti là tán, kí ló tó dé tó ń fi sísọ́ọ̀sì gé? Ó ní tí ń bá rí fùrọ̀ tèèyàn rí, ṣebí mo rí tẹran, mo rí pé ẹnu fùrọ̀ ẹran ohun jọ ni. There is a thickness rubber, rọ́bà kan ń bẹ lẹ́nu fùrọ̀ wa tólúwa mi fi síbẹ̀, nítorí pé kíni ọmọ pé nǹkan méjì tí ọ̀dà ọmọ àti fùrọ̀ jáde, ìkànnì só, ìkànnì gbẹ́. Ṣùgbọ́n bí gbogbo wa ti jókòó tóyìn, bàbá àdínì kan lẹ́ fi jẹ́ alátúnṣe àdínì bó ṣe gbajúmọ̀ tóyìn tí ń sì ń gbádùn wá sí i, bí so bá fẹ́ wá tí ó sì fẹ́ káyé ọmọ pé òun ó dìde, yọkàn máa mọ́wọ́ lọ ọ̀nà ṣòkòtò ni bí ẹnì pọ́ fẹ́ mówó ọ̀nà fùrọ̀ lálátúnṣe àdínì mọ́wọ́ lọ o, ní ọba fẹ́ fùrọ̀ ó di fúú. Gbogbo ẹni tó bá wá gbóòórùn, olórí burúkú wo ló ṣoṣo tó báyìí, ó ná ọba ya mú fóònù, yọba ṣe bí ẹni pé ó ń rìsíìfù olórí burúkú gbogbo yín bọ́yọ́ lọ́ǹda àtàn so. Àmọ́ bá a ṣe lè dọ́gbọ́n sí so, ẹ̀yin ọmọ ìyá mi, sáà lè dọ́gbọ́n sí gbẹ̀ bẹ́ẹ̀ ni, ká má bàa ṣe máa wá yàgbé ara. Ọlọ́run wá fi rọ́bà sẹ́nu fùrọ̀ wa, á wà kóró ẹni tí gbẹ̀ ń bá ń gbọ́n.
Ráyìdù ń bo lọ́dà ìgbẹ́ ń gbọ́n mi tó fi débi tó yàgbẹ́ sí rọ́bà yẹn láti bọ́ kóró. Ọba tó ṣe yẹn kọ̀ wá fún àwọn ọmọ tí dókítà láti wọn wá ní ọmọ tí a láfùrọ̀ rẹ̀ yìí ọdẹ yìí ọdún 2.5 kóun àtìyá rẹ̀ tó kú lọ́sibítù. Ẹ̀yin tẹ́ ẹ bí ti ń níjẹjọ tẹ́ ń ṣe tẹ́ ẹ ya gèlè tẹ́ ń yọnu yọ̀dí bí àlè apọnmita ẹ̀ mú oore tólúwa mi ṣe fún yín. Lẹ́yìn ọdún 2 yẹn wọ́n wà fún ìyá rẹ̀, wọ́n fún ní napín, yóò dé orúnkún, yóò dé dodo. Mo ní kí yẹn tún ní í ṣe. Wọ́n ní tí ó fi di ọmọ 27 years kò ní mọ̀ gbàtígbẹ́ ọmọ jábọ́. Torí náà ẹ máa ra napín ní ìbọ́ndù ìbọ́ndù. Níjọ́ tẹ́ ń ti ń bímọ sẹ́ẹ̀bí ìtẹ́ ń ṣẹ̀ṣẹ̀ ńlá fùrọ̀ sí ni tẹ́ẹ̀lé fi kan sára sọ́lọ́ ń pé Allahu akbar.
Allahu akbar subhanahu khaliqal baraya. Allahu
akbar shakartu dafi albalaya.
Ìyẹn náà tó wá ti dijọ́ mi tẹ́ bá pẹ̀lú wa. Ìjọ wa nìkan arọ́, ìjọ wa nìkan arọ́, àmẹ́sẹ̀ ni ọmọ sí, ìjọ wa nìkan arọ́, ọ̀rọ̀ pọ̀ nìkan mi, ọ̀rọ̀ pọ̀ nìkan mi, àmáyé ni ọmọ sí, ọ̀rọ̀ pọ̀ nìkan mi. Mo fẹ́ wá kọrin ọpẹ́ kí n tó máa lọ. Sẹ́ẹ̀bà ń kọrin àbẹ́ ní kọrin, sẹ́ẹ̀ fún mi lówó, ọmọ mi ò ní táwọn náà. Ọmọ mi tí mo fi ń ṣe wá sí nìyẹn ń gbó pé orí ọmọ yìí tó ti dìde. Tó bá ní òun nìkan ni mò ń bú, ọmọ mi tí mò ń dakọ rẹ̀ látẹ̀ẹ̀kan nìyẹn. Ẹ̀yin ọmọ ìyá mi o, ẹ̀ sí ń lé, ẹ̀ kọrin ọpẹ́ àbẹ́ ẹ̀ kọrin ọpẹ́,
Na'am. Awalé.
Gbogbo kíkọ.
ẹ̀ bá mi sanwó ọpẹ́ àbẹ́ ẹ̀ ní san, ẹ̀gbórin tẹ́ fẹ́ kọ pé Ọlọ́run mi o,
Gbogbo sísan.
Aláwo ṣe.
Ọlọ́run mi o,
Aláwo ṣe.
Ọ̀kárí. Ọlọ́run mi o,
Aláwo ṣe.
Ọlọ́run mi o.
Aláwo ṣe.
Ẹrú bá dúpẹ́ oore àná,
Ìyá àgbà ńlá ńlá.
ẹni bá dúpẹ́ oore àná òde
Ìyá àgbà ńlá ńlá.
Tọ̀rọ̀ lọ́wọ́ fẹ́ràn méjì tọkọ ọjà ọpẹ́. Tọ̀rọ̀ lọ́wọ́ fẹ́ràn méjì tọkọ ọjà ọpẹ́. Mọ̀rọ̀ wàánú Olúwa mo rí nínú ayé mi o. Mọ̀rọ̀ wàánú Olúwa mo rí nínú iṣẹ́ mi o. Jíjẹ mímu ní ìlọrun la ṣe ń dúpẹ́ fọlọ́run. Nínú lílo ní ìrọ̀rùn la ṣe ń dúpẹ́ fọlọ́run. Èrò àjọ tọlọ́run la bá ń dúpẹ́ fọlọ́run. Ẹni bá mọ́rọ́ lọ́wọ́, ẹni bá mọ́rọ́ lọ́wọ́, ẹ jẹ́ ká náwó sókè kó dúpẹ́ oore Ọlọ́run. Oore Ọlọ́run ẹ̀yà jẹ́ ká náwó sókè kó dúpẹ́. Ẹ jẹ́ ká náwó sókè kó dúpẹ́. Subhanallah. Walhamdulillahi. Asitagfirullah. Allah Allah Allahu akbaru. Ẹ̀yà kájọ̀wé kájọ̀wé sóbó. Allah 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 asitagfirullah. Allah Allah Allahu Allahu akbaru. Ẹnà wá sókè kọ̀yìn náà lógo. Ẹ̀kan sára sí ọba wa mímọ́. Sànà sílímàlìkì wàlímàlàkùtì. Sílí ìsàtì wàlíjàwárùtì. Ṣùgbọ́n gbogbo sọ̀rọ̀ fòlù màláìka o. Rọ́bùlì màláìka tù wà róyìn.
Allahu Akbar.
Allahu akbar.
Allahu Akbar.
Allahu akbar. Ọlọ́dúnkà Allahu akbar.
Allahu
Ṣùgbọ́n gbogbo sọ̀rọ̀ bolo màláìka o.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Ó tó. Wọ́n fẹ́ fi dúbúrì gbé mi lọ. Mo yá dálùdúró. Ẹ̀yin ọmọ ìyá mi o.
Na'am.
Ọlọ́run ọmọ ọjọ́ wa.
Aminu.
Tí ẹ tún gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu wájú báyìí lọ. Àmọ́ kí n tó máa lọ, mo fẹ́ ṣàdúrà kan fún yín. Ẹ sún sẹ́yìn. Ẹni tó bá fẹ́ ni kó bá mi sàmí ẹ̀, ẹni kó gbé. Ẹ wí tẹ̀lé mi pé oúnjẹ mi àná.
Oúnjẹ mi àná.
Ilé mi mo ti jẹ́.
Ilé mi mo ti jẹ́.
Oúnjẹ mi èní.
Oúnjẹ mi èní.
Ilé mi mo ti jẹ́.
Ilé mi mo ti jẹ́.
Nígbà tí mo kọ kúlukúlu sẹ̀, gbogbo yín lẹ gbà ẹ̀fẹ̀ ń jẹ́ ń rí mú mímọ́. Òmíì ni mo tún gbé dé yìí, ẹ máa gbé kiri. Oúnjẹ mi àná, ilé mi mo ti jẹ́. Oúnjẹ mi èní, ilé mi mo ti jẹ́. Oúnjẹ mi ọ̀la má jẹ́ ń jẹ́ láti máa lé.
Oúnjẹ mi àná, ilé mi mo ti jẹ́. Oúnjẹ mi èní, ilé mi mo ti jẹ́. Oúnjẹ mi ọ̀la, má jẹ́ ń jẹ́ láti máa lé.
Oúnjẹ mi òní, ilé mi mo ti jẹ́. Oúnjẹ mi àná, ilé mi mo ti jẹ́. Oúnjẹ mi ọ̀la má jẹ́ ń jẹ́ lọ́gbàjọba.
Oúnjẹ mi àná, ilé mi mo ti jẹ́.
Subhana rabbika
Oúnjẹ mi èní, ilé mi mo ti jẹ́. Oúnjẹ mi ọ̀la, má jẹ́ ń jẹ́ láti máa.